Mo kí gbogbo ọmọ Gíẹ̀sì fans club pátá. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko àti lẹ́yìn òde. Orúkọ tí tèmi ní Prince Ọlọ́gbẹ́nlá Adéwálé Táíwò Èké ọmọ Gíẹ̀sì, tí mo jẹ́ aláṣẹ àti olùdarí ọmọ Gíẹ̀sì TV. Mo kí wa o. Níbi tá a ti ń ṣe ìgbélárugẹ àwọn nǹkan ìbílẹ̀ bàbá àwọn bàbá wa tí a rò pé kò sí mọ́. Mo kí wa pé a kú ọdún, a kú ìmúra ọdún Iléyá. Yóò bá wa láyé, yóò bá wa láàyè, yóò sì bá wa ní ààyè wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ìdùnnú àtayọ̀ òun ni a fi ṣe ọdún, ẹ̀mí wa yóò wá sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Ẹ rí i pé ẹ̀rín ni mo bá wọlé. Tó mú mi bẹ́ẹ̀rìn wọlé ni pé àṣírí tó common tí gbogbo àwọn èèyàn tí gbogbo wa là kọjá nígbà tá a wà ní secondary school ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa ló lo àṣírí nígbà tá a wà ní secondary school. Bó tiẹ̀ jẹ́ pé ìgbà náà ṣe mọ̀, a bá rí obìnrin tó wù wá pé àá kinní kan kinní kan, nígbà náà tá a bá rí pé a fẹ́ dán kinní wò, ṣe rí àṣírí tí ń jẹ́ dọ̀la ni. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ ojú ọ̀pọ̀lọpọ̀ wa ti kúrò ní orí ẹ̀sẹ̀ mọ̀ pé àṣírí tó ti nígbà tá a wà ní àfi dán mẹ́wàá wò. Àṣírí yìí, ọkàn mi kàn lọ bẹ̀, mo ní àṣírí yìí ó yẹ kí n tún rán wa létí ẹ̀, kí n rán wa létí ẹ̀. Àṣírí yìí, á wá ọ̀gà, á wá àkekèé, á bo méjèèjì mọ́lẹ̀ síbì kan náà. Oko la máa ń sábà bò mọ́, nínú igbó là á bò wọ́n mọ́. Á wálé. Tá a bá wálé, orí á wà wá egbò orógbó. Egbò orógbó yìí la máa fi run pákó. Ìjọ́ kìíní, ìjọ́ kejì, ìjọ́ kẹta, ìjọ́ kẹrin, ìjọ́ karùn-ún, á máa fi run pákó. Tá a bá ti ń run, á máa tú kíní ẹ̀ àti yẹtuyẹtẹ gbogbo kíní ẹ̀, á máa tú síbì kan, á máa rí jọ, á máa rí jọ, á máa rí jọ, á máa rí jọ. Tá a bá ti rí jọ tán, tí a ti rí i pé ọ̀gẹ̀ kìíní náà ti wà ńlẹ̀, á wá ewé àlọ́fọ̀, á wá àṣẹ òkété, egbò ọ̀dúndún oko, ẹran tí iná bá mú. Ṣe rí àwọn nǹkan tá a bò mọ́lẹ̀ yìí, ẹyọ kan lá ló ní ó wà láàyè ńbẹ̀, bóyá ọjọ́ kẹta ẹyọ kan ni ó wà láàyè. Eléyìí tó bá wá wà láàyè òun, tó wà láàyè ńbẹ̀, òun láàmú lájò pọ̀ pẹ̀lú àwọn kinní, á wá dà sínú àdó àdódẹ. Inú àdódẹ la máa ń dà sí. Tá a bá ti wá dà síbẹ̀, iná ni o tí ò mójú ẹ̀ ń da, ó ṣiṣẹ́ bàjẹ́, ó ṣiṣẹ́ bàjẹ́. Àwíṣẹ́ tó dáa mọ́ ìyẹn tó rọrùn gidi ni. Tá a bá ti bù, á bù sórí ayé, máa ń jóyàn lórí ahọ́n, á bù sórí ahọ́n báyìí. Á ní ọ̀dúndún, á ní ẹ̀hẹ́n, orí ẹnu yìí kọ́ ohun ẹnu, gbòǹgbò ọ̀nà kì í kọ́ ohun ẹsẹ̀. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́. Ọ̀dúndún ló ní kí lágbájá ó má lè dùn, àlọ́ ọ̀fọ̀ ló ní kí lágbájá ó má lè fọhùn, torí ẹran tí iná bá mú nínú igbó kì í rétè jiyàn. A wá sọ nǹkan tá a fẹ́ sọ bí ìgbètú ni iṣẹ́ ẹ̀rìn nígbà yẹn. Mo rántí nígbà tá a ṣe, tá a kọ́kọ́ ṣe pa. Anyway, kò jù bẹ́ẹ̀ lọ. Àṣírí tó jẹ́ ni. Àwọn àṣírí gbà ni. Ẹ 080 0806148 254, 09072793348, àwọn nọ́mbà wa nìyẹn. Mo máa ń sọ, tẹ́ bá ní ìbéèrè kan àbí méjì lórí àwọn àṣírí tá a bá fi sílẹ̀, ẹ dákun, ẹ message wa ní WhatsApp ni. Ẹ mọ́ tí n bá rí kẹ́ ẹ message wa ní WhatsApp, mi sọ pé kẹ́ ẹ pè ní WhatsApp, ẹ drop voice message, ẹ forward àṣírí yẹn sí wa, kẹ́ wá ìbéèrè yín lórí ẹ̀. Kẹ́ wá ẹlòmíì ò ní pé òun fẹ́ àlàyé kíkún lórí nǹkan yẹn, ṣé kí n tún wá tún àlàyé ṣe láti bẹ̀rẹ̀ ni? Kò rí bẹ́ẹ̀. Ìbéèrè tẹ́ ẹ ní lórí ẹ̀ òun ni kẹ́ ẹ béèrè, tá a dà yín náà. Ṣùgbọ́n tó bá ti di pé ẹgbẹ́ bá mi ṣàlàyé lórí, ẹ bá mi tún àlàyé ṣe lórí kínní, èmi ì dáhùn, because mo ti máa ń sọ sínú program mi pé rárá o, kì í ṣe pé ẹ tún àlàyé ṣe lórí ẹ̀kọ́. Ìbéèrè tẹ́ ẹ níyẹn gangan òun lẹ́ béèrè, tá a sì dáhùn. Ọlọ́run ó ràn wá lọ́wọ́ o, lágbára lọ́wọ́ Ọlọ́run, àní ṣìṣe. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ọdún ayọ̀ láṣẹ o, àní sọdún ìbànújẹ́. Lálá láháúlà wàlá quwwata ilá bìlá ìlà ìlà àti akú ìmúra ọdún. Mo kí ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé o.